In the building. Mo ń bínú, mo ń para o. Ó ti pẹ́ tí mo ti ń bàbà don tey for yẹ ọmọ kan ṣànà. For this game dem no go see drum, àyà wọn jẹ́ bí bọ̀kọ̀tọ̀. Money gas to be made, owó ló jẹ́ mi lógún. Orí ya mi ẹlẹ́kọ̀jọ́ má jẹ́ sórí burúkú. Káràkátà kò mí, kówó ṣàti complete. Tó bá ní mi bẹ́ẹ̀lú gbókòs na fire the speed. Wọ́n bí mi sínú yà, ṣé kí kú sínú yà ni? Bọ́bá ti gas post my address torí ẹ̀ mo ṣe jára mi. Àìmọye mi tó ti kú, àìmọye mi tó sọnù. Mi ò nà gẹ̀rẹ̀, mi ò lánú lé mi lè gọ́kẹ́ bí sùmọ́nù. You still dey bring na him make you go dey drive for VIP. Ẹ̀mí ṣì wà ló jẹ́ kó mọ̀ pé ó fẹ́ ọ̀dà fẹ́nẹ́sì. Ẹlẹ́dàá má sùn, story mi ní láti change. Kí lè wá dúpẹ́ gbogbo challenges tí mo face. Rẹ̀ challenges tí mo face. Challenges tí mo face. Rẹ̀ bínú, mo ń para. Anybody bá gbé mú máa jẹ́ bí gálà. Mo ń bínú, mo ń para. Hustle ló jẹ́ mi lógún, mi ò tọrọ bára. Mo ń bínú, mo ń para. Anybody bá gbé mú máa jẹ́ bí gálà. Mo ń bínú, mo ń para. Hustle ló jẹ́ mi lógún, mi ò tọrọ bára. When mo switch for sing to rap, you know my beginning. I'm not here for analysis. Abeg ọ̀gíní, táìmù tẹ́yìn fi beef, èmi fi ọ̀sùn ni. Jẹ́ ti wà lójú mi o, mo ráyè fún gbogbo rọ̀bọ̀rẹ́bẹ̀. Má ṣe wèrè wájú mi o, kó má lọ dogun ayọ́bọ̀ yàké. Ibi tí wọ́n ní kí gbígbọ́n má gbé, ibi tí wọ́n ní kí tètè má tẹ̀. Pápá fọlẹ́gbẹ́ mi kó má lọ tẹ̀. Àpọ́nlé ni mọ́là, Haúsá làwùsá ń jẹ. Àìtọ́mọ́rán níṣẹ́ ni ràkàrà wa kájọ jẹ. O fẹ́ kọ́ bí tó fẹ́ bá mi díje, wetin I go do today today? Gbogbo ara yín ló máa bá kígbe yé, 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 motherfucker. Ẹ̀yin lè ro fún ẹ̀yin ní bákà, ẹ̀yin lẹ́yìn bá èmi ní bákà. Máa make sure pé mo jí ibi pọ́ tí gbèrún àṣùbà. Tí n bá tún rí gbẹ́ tún tó gbè, máa tún kó yín ní tẹ̀sùbà. Àti ṣe rẹ̀ mi tọwọ́ lọ́rùn, kí ló lè ṣe tó lè ta yín lọ́rùn? Bí mo ṣe rán táwọn tèmi lọ́rùn, ẹ̀yin òmùgọ̀ yìí ẹgbẹ́nu sọ̀hún. Tàzúzù mò ń gbọ́ sọ̀, mò ń gbọ́ sọ̀. Mo ń para, anybody bá gbé mo máa jẹ́ bí gálà. Mo ń bínú, mo ń para, hustle ló jẹ́ mi lógún, mi ò tọrọ bára. Mo ń bínú, mo ń para, anybody bá gbé mo máa jẹ́ bí gálà. Mo ń bínú, mo ń para, hustle ló jẹ́ mi lógún, mi ò tọrọ bára. Kí ló tún kù tí ó ṣe? Kí ló tún kù tí ó ṣe? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́. Kí ló tún kù tí ó ṣe? Kí ló tún kù tí ó ṣe? Kí ló tún kù tí ó ṣe? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́. Kí ló tún kù tí ó ṣe? Mo ń bínú, mo ń para. Anybody bá gbé mú máa jẹ́ bí gálà. Mo ń bínú, mo ń para. Hustle ló jẹ́ mi lógún, mi ò tọrọ bára.
This is the warning for those that you got the blood. Mo bínú, mo para. I see them again.
Hustle ló jẹ́ mi lógún, mi ò tọrọ bára.